Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti bí tẹ́tí ń gbọ́ wa. This is CrossBlog XTV. Don't forget to subscribe, like and share. Ó tún wá ti gbẹnu tán báyìí o. Bàbá Prophet Olúwalẹ́yìímú Ọlágoróyè tí àwọn alóore ló dà pé wọ́n lọ sọ́dọ̀ wọn láti lọ fi ọ̀rọ̀ kan àbí èkejì wá wọn lẹ́nu wò lórí ìṣèjọba bàbá Tinubu àti bí ọ̀rọ̀ Nàìjíríà ṣe ń lọ àti bí gbogbo àwọn tó wà ní different different parties wọ́n ṣe ti ń cross lọ sí party Tinubu, which is APC. Ọ̀nà wá bẹ̀rẹ̀ lọ bàbá yìí pé kí ni àwọn nǹkan tó máa ṣẹlẹ̀ ní wọ́n ṣe ń cross lọ yìí. Bàbá sọ pé gẹ́gẹ́ bí àwọn ṣe ti sọ tẹ́lẹ̀ kí ìjọba ètò débẹ̀ pé gbogbo nǹkan máa wọ́n sí. Àwọn ẹlòmíín pè wọ́n pé ọ̀tá Tinubu làwọn jẹ́. Wọ́n láwọn kì í ṣe ọ̀tá Tinubu o. Nǹkan tí Ọlọ́run bá fi hàn àwọn, òun làwọn máa ń sọ. Àwọn ò ṣàdédé lu àròsọ. Wọ́n dẹ̀ tún pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ lórí bàbá Ọbásanjọ́. Wọ́n ní gùdùgbẹ́ máa já o. Wọ́n ní àwọn ẹlòmíín tó ń rò pé wọ́n ti jí owó Nàìjíríà, pé wọ́n ti go scot free, wọ́n ní prison lẹ́lòmíín máa kú sí o. Wọ́n ní bàbá Ọbásanjọ́, wọ́n ní kí bàbá yìí ṣọ́ra gidigidi gan, nítorí pé kò má rò pé gbogbo nǹkan tóun ti ṣe fáwọn ará Nàìjíríà, àṣegbé wà nú ẹ̀, kò sáṣegbé o. Wọ́n ní gùdùgbẹ́ máa já, gùdùgbẹ́ máa já. Wọ́n dẹ̀ tún sọ lórí ọ̀rọ̀ bàbá Adeleke, dancing governor. Wọ́n ní kí bàbá yìí ọ̀hún náà kó má sùn o. Wọ́n ní gùdùgbẹ́ máa já o, kó má jẹ́ pé wọ́n máa ránṣọ péńpé fún wọn gbẹ̀yìngbẹ̀yìn ni, torí gbogbo atrocity tó ní kálukú ti commit ẹ̀. Wọ́n ní kò sí ìtò ṣe fojú fònú ẹ̀ pé ẹlòmíì gan lẹ́yìn òkú ẹ̀. Wọ́n ní kò wá ṣàwọn méjì yìí nìkan, wọ́n yìí pọ̀ gan nínú ẹgbẹ́ olóṣèlú tí wọ́n yìí máa káṣá lórí gbogbo àwọn ìwà tí wọ́n ti wù sílẹ̀ fún gbogbo àwọn ọmọ Nàìjíríà. Ẹ wo, ẹ wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan, ẹ jẹ́ ká jọ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àwọn àsọtẹ́lẹ̀ tí bàbá yìí tún bẹ̀rẹ̀ sí í sọ pẹ̀lú àwọn oníròyìn Alóore, àwọn Alóore TV náà. Àkìyín fún iṣẹ́ takuntakun tẹ́ ẹ ṣe, torí láìsí ẹ̀yin kò lè sí àwa náà. Ẹ jẹ́ àjọgbọ̀ lẹ́nu bàbá Ọlágoróyè.
Ẹni tí ò bá lójú ẹ̀mí, tí Ọlọ́run bá bá sọ̀rọ̀, kò lè yé wọn. Òun ni a fẹ́ láyé wọn sìn. Dídàpọ̀ tí gbogbo wọn ń wọ́ lọ sí ẹgbẹ́ APC, àpẹẹrẹ ńlá ni, àpẹẹrẹ ńlá ló wà fún wọ́n ń sá lọ sí APC. Nǹkan tí a fẹ́ ṣàlàyé fún yín, torí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ò lójú ẹ̀mí, ẹlòmíì wà Ọlọ́run ọ̀dẹ̀ bá ń sọ̀rọ̀ tó ti yé sìn, information lẹlòmíì ń lò.
Àbọ̀yísà.
Information lẹlòmíì ń lò. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé a máa tún pẹ̀pẹ́ bí wọ́n ṣe ń lọ yẹn, nǹkan tó lágbára ni. Tẹ́ bá wò ní 1993, wọ́n àti sọ́tẹ́lẹ̀ fáwọn ẹlẹ́mí òkùnkùn ló ń dorí ẹ̀dẹ̀ láàmú láti 1992 láti sọ. Nígbà tó da 1993, àwọn ẹlẹ́mìí òkùnkùn nínú ẹ̀mí wọ́n wú president mọ́ Abíọ́lá. Gbogbo ayé kíni wọ́n dà lẹ́yìn Abíọ́lá, wọ́n dìbò fún, kò sí state tí wọ́n ti dìbò fún. Ṣùgbọ́n àwọn kankan ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀. Nígbà tó tún wá yá, wọ́n tún wú president mọ́ Abacha. Ẹlẹ́mìí òkùnkùn nínú ẹ̀mí.
Bàbá tí a bá sọ pé wọ́n wú, kí ni tí wọ́n wú ẹgbẹ́?
That means pé wọ́n wú oyè mọ́ pé ó wọlé.
Káńsọ̀ Yorùbá Ọ̀yọ́.
Nínú ẹ̀mí, wọ́n ti sọ pé Abacha wọlé, ó ti da president Nàìjíríà. Ṣùgbọ́n àbálá àbábọ̀, gbogbo party márùn-ún wọ́n step down fún pé kó máa lọ straight láti ṣe president Nàìjíríà. Ṣùgbọ́n ìgbẹ̀yìn ẹ̀, result ẹ̀ ó jáde f'Abacha. Nísìnyí, àwọn gbogbo àwọn èèyàn pátá àtàwọn gómìnà kan wọ́n di camp bí 32, wọ́n gbà tẹ Tinubu.
Àwọn ẹlẹ́mìí òkùnkùn ló ti ń ṣiṣẹ́. Wọ́n ti wú president mọ́ Tinubu. Òun lọ́pọ̀lọpọ̀ ẹlòmíín máa fi ríran pé Tinubu ló máa wọlé nínú ẹ̀mí. Tó bá yá ń sìn, àwọn ọmọdé mi a máa rí mọ́mì mi, mo ti lálàá Tinubu, mo rí kó ti president Nàìjíríà.
Ọmọ ìkéré náà.
Ẹ ní sùúrù. Tí bó bá yá, tó bá rí nìyẹn, nǹkan tó máa ṣẹlẹ̀ tá à ń sọ fún yín ni pé wọ́n ti wú president mọ́, àwọn èèyàn máa dà tẹ̀lé, ṣùgbọ́n outcome ẹ̀ ní kí gbogbo Nàìjíríà tún máa wò, torí àti sọ àwọn ẹ̀mí òkùnkùn ló ń da orílẹ̀-èdè láàmú. Ẹni tí wọ́n máa gbà yọ fún Tinubu, àwọn ẹlẹ́mìí òkùnkùn.
Ṣé kò ní wọlé?
Tó hàn pé ní sùúrù, Abíọ́lá ṣáà wọlé, gbogbo ẹ̀yẹn ṣáà rí pé Abíọ́lá wọlé, gbogbo state náà ti dìbò fún. Ṣẹ́ni tí wọ́n gbà yọ fún Abacha ní party mẹ́fà, party tiẹ̀ márùn-ún tó kù, wọn láwọn gbégbá president, wọn ní kó máa ṣe president lọ. Ó níbi táwọn lẹ́mùkùn gbà yọ fún, tí gbogbo eléré wá ṣeré fún, tó ń lọ kọrin lọ́wọ́lọ́wọ́. Wọ́n ti wù past fún Tinubu, òun ni gbogbo wọn fi ń dà tẹ̀lé. Ẹ jẹ́ ká wá máa wo result ti Tinubu ní kí Nàìjíríà máa retí. Game wo náà fẹ́ gbà fún? Ṣó ti game wo náà máa gbà fún ní kí gbogbo wa máa wò? Tí Ọlọ́run bá ní kí n sọ game yẹn, tó bá yá, àsọ game tó máa gbà fún, ṣùgbọ́n òun náà máa dà tẹ̀lé.
Ṣùgbọ́n
Òun náà gbogbo wọn máa tẹ̀lé lẹ́yìn, ṣùgbọ́n agbára àwọn ẹ̀mí òkùnkùn yẹn ni wọ́n máa gbá game fún. Àwọn ẹlẹ́mìí òkùnkùn ló ń darí Nàìjíríà. Orí Tinubu àti igbákejì ẹ̀ ní APC ti máa fọ́ pátápátá. Àwọn Haúsá ti sọ pé àwọn dúró de 2031, failure. Àwọn South sọ pé àwọn máa lọ́dún 8, failure. Kí ló sọ fún yìí? APC ò ní lọ́dún 8 o. Nǹkan tó wà mẹ́sìn bí Tinubu tí Ọlọ́run á ti sọ lọ́jọ́ yẹn pé tí Ọlọ́run bá gbàkóso, kò ní síbò ní 2027. Àti sọ kọjá.
Bẹ́ẹ̀ ni sọ.
Bó tó ti yé sìn, APC ò lọ́dún 8 ń bẹ̀ o.
Wọ́n ti lo mẹ́rin àkọ́kọ́.
Wọn lọ́dún, wọ́n ti lọ mẹ́rin, wọn lọ́dún 8 ń bẹ̀.
Ok, mẹ́rin tó ń bọ̀ yẹn, ká má kọ́ má fọkàn sí.
Nǹkan táwa rí ní ìrìnàjò àwọn APC, a rí pé ìyàwó president ń sunkún, ìyàwó gómìnà ń sunkún, ìyàwó president ń sunkún. Nǹkan tó máa gbẹ̀yìn wọn nìyẹn o. Ìyàwó àwọn gómìnà ń sunkún. Tó bá yá, tọ́lọ́run bá ní ká sọ, ká tu àátú, gbogbo wọn máa sọ pé ìran burúkú la máa ń rí ló máa ń ṣe.
Bàbá ṣe ká wọlé àkàwá ti sọ.
Tó ti ń sìn, so a nídìí láti sọ nǹkan kan lé. Ẹ jẹ́ ká máa wo game táwọn ẹ̀ máa gbá. Orílẹ̀-èdè Nàìjíríà, bí Tinubu kú òun bẹ̀ lénìí, bẹ́ẹ̀ lómi wọ ọbẹ̀ á tún wọ́ọ̀sì ju Tinubu lọ, torí àwọn ẹlẹ́mìí òkùnkùn ló ń dorílẹ̀-èdè láàmú. Tó a sọ lọ́jọ́ yẹn pé ìjọba Tinubu bó ṣe máa rí, aṣọ tí Ọbásanjọ́ gbà tó wọlé bẹ́ẹ̀ lórí, aṣọ ti Yar'Adua, aṣọ ti Jonathan, aṣọ ti Buhari. Kí Tinubu kan tó sọ àyìn àwa náà ti sọ bí ìrìnàjò ẹ máa ṣe rí, pé ìlú máa le kéke. Kí Buhari tó kú òun bẹ̀ láti sọ pé anybody tí ẹni tọ́lọ́run sọ kó fẹ́ jáde, tí ò bá jáde, pé Nàìjíríà máa ké, wọ́n máa jẹ ìyà gidi. Ṣé àwọn kì í jìyà lọ́wọ́ ṣe? Kò sẹ́ni tí ò kan. Ìwọ tó lówó lọ́wọ́, àwọn family ọ̀hún jẹ́ kó sinmi. Mi jẹun lẹ́nu, mi ṣe báyìí lọ́la. Ọmọ kékeré mọ̀, àdúrà wa gbà. Bí ọ̀rọ̀ Nàìjíríà ṣe bó ṣe rí nìyẹn. Lẹ́yìn ẹ̀ náà, dùgbẹ̀dùgbẹ̀ méjì ló máa jábọ́ sórílẹ̀-èdè yìí. Dùgbẹ̀dùgbẹ̀ méjì lọ́lọ́run fún ìwà tó máa jábọ́ sórílẹ̀-èdè yìí. Ní dùgbẹ̀dùgbẹ̀ méjì yẹn, kí Ọbásanjọ́ kó lọ máa tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀.
Àwọn aráalé ẹ̀kan máa tọrọ ẹ̀jẹ̀ ẹ̀ṣẹ̀ fún un, kó kún fún àdúrà, àwọn ọmọ ẹ̀kan máa gbàdúrà fún un. Tí dùgbẹ̀dùgbẹ̀ ẹ bá dá, kó máa sọ fún Ọlọ́run ẹ̀dà kí Ọlọ́run ti mú ẹ̀mí òun lọ kí dùgbẹ̀dùgbẹ̀ ẹ tó jábọ́, tàbí kí òun ráàánú gbà. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, ẹ̀wọ̀n ni Ọbásanjọ́ máa padà kú sí.
Ọbásanjọ́ kan náà.
Bẹ́ẹ̀ ni, wọ́n á padà gbé lọ sẹ́wọ̀n, tó jẹ́ pé tó bá kú, wọ́n á fi lọ mú chain báyìí, wọ́n á lọ gbé sí orí ẹ̀ pé kò parí ẹ̀wọ̀n tán. Ọlọ́run ní ọwọ́ ò mọ́, kó kún fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Asọ́lá kọ̀ọ̀kan ń gbà yẹn o pé Ọbásanjọ́ á lọ ṣẹ̀wọ̀n, á wá jẹ́ ààrẹ orílẹ̀-èdè yìí. Nígbà yẹn ló sọ pé wòlíì èké là wa, pé àwọn boys ló máa jó lórílẹ̀ Nàìjíríà, kò sì kan tó lè rán lẹ́wọ̀n. Adẹ̀wá dúpẹ́ pé boys ẹ̀ ní Abacha, òun náà ló ṣe kíni ọ̀rọ̀ tó sọ́ṣẹ̀ ó láwọn boys òun ló máa jó lórí. Àwọn boys ẹ̀ náà lè rán lẹ́wọ̀n, àwọn boys ẹ̀ náà ló ṣe kíni ló rán lẹ́wọ̀n, tó ń tàtẹ̀sẹ̀ yẹn, tó ń lọ aṣọ lẹ́yìn ẹ̀. Àwọn boys ẹ̀ náà ni àwọn ọmọ ẹ̀. Ìlera Ọlọ́run nìyẹn. Kó lọ kún fún àdúrà gidigidi. Àwọn tó bá mọ̀ ọ́n fàdúrà ràn lọ́wọ́. Adéamọ́lá Adélékè, Ọ̀ṣun State, tó ń jà fún tóun fẹ́ ṣe gómìnà.
Ìmọ́lẹ̀.
Ìmọ́lẹ̀ ẹ, kó kún fún àdúrà gidi. Ẹ̀wọ̀n láti rí àwọn ẹlẹ́wọ̀n lùlù fún báwọn ń jó fún àwọn ẹlẹ́wọ̀n. Kó lọ máa gbàdúrà. Kí ló tí mo sọ fún yìí? Ẹ̀wọ̀n, àwọn ẹlẹ́wọ̀n ń kọrin fún báyìí, ó ń jó, ó ń jó. Kó lọ kún fún àdúrà. Àwọn ọ̀pọ̀lọpọ̀ tó ti ṣèjọba rí, nígbà táwọn dùgbẹ̀dùgbẹ̀ yẹn bá jábọ́, wọ́n kú, wọ́n á gba gbogbo owó wọn. Àwọn tó bá wà, wọ́n á rí màbo. Nàìjíríà máa great.
Amen.
Nàìjíríà máa dá o. Wọn kì í ṣe ọwọ́ àwọn jẹgúdẹrá wọ̀nyí. So bí ọ̀rọ̀ ti Nàìjíríà ṣe rí nìyẹn.